Gbogbo èèyàn àfáwà nílẹ̀ Yorùbá, gbogbo èèyàn àfáwà káàkiri gbogbo Nàìjíríà, ó tó gẹ́ o, ìdákẹ́ wa tó gẹ́. Lódodo àwọn pé adìẹ yín làágùn, ìyá rẹ̀ nùjẹ́ àmọ̀, ṣùgbọ́n ó tó gẹ́. Ẹ jọ̀ọ́, gbogbo ìsọlẹ̀ tó ń sọ mùsùlùmí lẹ́nu, ó tó gẹ́. À ń dúró lórí pé Allah ní Islam, Islam ò ní wo, Islam ò ní bàjẹ́. Àmọ́ bẹ́ẹ̀ pé Islam ò ní wo, Islam ò ní bàjẹ́, ṣùgbọ́n lójoojúmọ́ làwọn yẹn ṣe kí làwọn yẹn sì ń sọnù. Àwọn yẹn ti ṣe àwọn ìlọ́nà gbogbo gba. Ẹ rí i pé gbogbo àwọn tó kórìíra Islam, mùsùlùmí wọ́n pọ̀. Àwọn tí èsè mùsùlùmí tó jẹ́ Christian, wọ́n wà ń bẹ̀. Àwọn ẹlẹ́bọ, wọ́n wà ń bẹ̀. Àwọn kan tó wà tó jẹ́ pé wọn ò ṣe mùsùlùmí o, wọn ò ṣe Christian, wọn ò ṣe ẹlẹ́bọ o, àwọn náà ṣe kí àwọn náà dáwà, wọn ò ṣe ẹ̀sìn kankan, àwọn náà kórìíra mùsùlùmí. Gbogbo àwọn industry oríṣiríṣi tó jẹ́ billions dollar country company, àwọn náà ṣe kí ni wọ́n kórìíra mùsùlùmí, tí wọ́n ń gbé owó ńláńlá kalẹ̀ láti máa tarnish image Islam. Ẹ rí i pé taburú kan bá ṣẹlẹ̀ ń sìn, tó bá rí pé ẹnìkan ló ṣe aburú kan ṣẹlẹ̀ ń sìn, wọn ò fẹ́ mọ̀ bóyá mùsùlùmí nàbí ẹ̀ṣẹ̀ mùsùlùmí, wọ́n á sáré gbé news, á gbé rédíò, á gbé, wọ́n á ṣe kí ni, ó máa lọ káàkiri káàkiri. Ṣùgbọ́n same thing tó jẹ́ pé ó ṣẹlẹ̀, tó jẹ́ pé ẹni tó ṣe, wọ́n rí pé mùsùlùmí nàbó múra bí mùsùlùmí, wọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bóyá nǹkan tó sọ Islam support àbí kò support ẹ̀, tí wọ́n sáré gbé yẹn. Same atrocity tẹ́ni yẹn ṣe, òun náà lẹni tó jẹ́ pastor ṣe o. Ṣùgbọ́n tó bá ṣe bẹ́ẹ̀, wọ́n máa ṣe kí ni, wọ́n máa die down. Níjẹta yìí, ṣe mọ̀ pé wọ́n ṣe kí ni, wọ́n rán pastor kan lọ sí ẹ̀wọ̀n gbére látara yìí pé kí ni o, ó ń bá àwọn ọmọ ìjọ ẹ̀sùn, àwọn ọmọ kéèké, àwọn ọmọdé age. Ẹ rí i pé ní ìṣògbẹ́ ẹ rí i pé kí ni yóò ṣe kí ni, kò fi bẹ́ẹ̀ trend. Kí ló fà? Torí pé ó jẹ́ pastor, torí pé ó jẹ́ Christian. Ṣùgbọ́n tó bá pẹ́lú nǹkan yẹn, àfà ló ṣẹlẹ̀ sí, ẹ rí i pé kí ni á sáré gbé. So ibi tí mò ń wà lọ gangan nìyẹn o, ibi tí mò ń lọ gangan lélẹ́yìí o. Ipa wo lẹ kó lórí àwọn ìròyìn tá à ń gbọ́ láburú nípa Islam, tẹ́yìn fúnra yín dẹ̀ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, táwa fúnra wa mọ̀ pé kò rí bẹ́ẹ̀, táwọn tó ń jẹ́ pé wọ́n tarnish image Islam kẹ́, táwọn kò fúnra wọn mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n máa ṣe? Ipa wo lẹ ti kó lórí ẹ̀? Ipa wo lẹ kó ní media? Ipa wo lẹ kó lórí àwọn olórí wa, àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ń rule wa Nàìjíríà? Ipa wo lẹ kó lórí ẹ̀? Èyàn àfàwà, àwọn ẹni bíi tó jẹ́ enemy of Islam yìí, wọ́n ń rin extra mile, wọ́n ná billions of money, billions of dollars wọ́n ná. Kì í ṣe Nàìjíríà nìkan, throughout the world ni wọ́n ń gbówó kalẹ̀ láti máa tarnish image Islam. Ipa wo lẹ̀yin kó? Mi ò tí ì gbọ́ news kan rí kẹsọ kí n gbọ́ pé ìmáàmù oníwàásí, ìmáàmù lágbájá o, ó sọ yí pé nǹkan bá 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 ẹ ẹ̀yin àfa ẹ wò sẹ́rí nǹkan àṣìṣe ṣe, ó ti kọjá yí pé kẹ̀kẹ́ kó àwọn ọmọ ìjọ kalẹ̀ àbí kẹ̀kẹ́ lọ síbi wáàsí kẹ̀kẹ́ máa dáwọn ẹ̀lẹ́kọ́, ó ti kọjá bẹ́ẹ̀ nìkan. À ní kẹ́ má ṣe o, ìyẹn gangan láti máa fi tú ẹ̀mí ara wa sí ni. Ṣùgbọ́n a ní the voice yín ní gbogbo àgbáyé, a ní the voice yín káwọn tí ò ṣe mùsùlùmí wọn máa gbọ́ voice yín, àwọn tó jẹ́ Christian kan gbọ́ voice yín, àwọn ẹlẹ́bọ kó gbọ́ voice yín, àwọn tó ò ṣe kẹ̀kẹ́ kó máa gbọ́ voice yín. Lọ́nà wo? Òun ní pé kí ni, ẹ ní láti ná owó tọ́lọ́run balẹ̀kẹ́lá fún yín. Ẹ ní voice, ẹ lo voice yìí, ẹ ti kí news gbọ́. Ẹ àwọn news oríṣiríṣi, àwa yìí tá kéré yìí, voice wa kéré. Àwọn èèyàn à ń sọ nǹkan ìyàwó inú ìkó bẹ́ẹ̀ wà là ń sọ ni. Even àbáwọ̀ ńlá ìfẹ́ àwọn máa sọ wípé ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń bọ̀tà lẹ́ ń pariwo, ẹ̀yin mọ̀ kékeré lẹ́ ń pariwo pé sáwọn àfáà yín jáde lẹ́nu Christian. Wọ́n sọ kò mí lójú báyìí pé àwọn àfáà yín mélòó ló jáde ló sọ wípé nǹkan táwọn Boko Haram ń ṣe, ẹ̀sìn Islam fàyè gbá omi tí wọ́n tó ara sọ ni pé sí ìtẹ̀yìn àfáà, ẹ̀yin máàmù Sheikh Imran, Sheikh Habib, Dr. Alaro, gbogbo ẹ̀yin àfáà wa, ohun tí wọ́n sọ ni pé sí ìbẹ́ ṣe dákẹ́ yẹn táwọn ọ̀gbọ́ voice yẹn, ó mì pé nǹkan tí wọ́n táwọn Boko Haram ṣe, nǹkan táwọn bá dìde ṣe, ẹ̀sìn Islam ló support ẹ̀, òun ló fà tẹ̀fi dákẹ́. And àwa tá a jẹ́ mùsùlùmí, àmọ̀ pé ẹ̀ dákẹ́ torí pé kí ni, à ń rí wá pé ẹ̀ ṣe wáàsí every day, ẹ̀ ń pàwọn, ṣùgbọ́n àwa lẹ̀ ń ṣe wáàsí tẹ̀ ń ṣe fún. Àwa tá a jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ tá a mọ̀ nípa mùsùlùmí, àwa là ń mọ̀ pé là ń mọ̀ iṣẹ́ rírí tẹ̀ ń ṣe. Ṣùgbọ́n àwọn bíbí yóò mọ̀, tó túmọ̀ sí pé voice yín yẹn, ẹ má jókòó jẹ́ pé àwa mùsùlùmí nìkan lẹ máa pò sákèsí mọ́. Ẹ pé gbogbo ayé sákèsí, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé nǹkan tẹ̀ ń ṣe só ti yé, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ pé gbogbo nǹkan táwọn pípọ̀ ń ṣe nípa Islam, tó sọ nípa Islam, kò rí bẹ́ẹ̀. Ẹ má jẹ́ pé mùsùlùmí tó mùsùlùmí dá wà nìkan lẹ máa ṣe. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ gbogbo àwọn táwọn yẹn ń pa yẹn, ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé irọ́ ni wọ́n pa mọ́ Islam. Ẹ ná owó yín, ẹ ná fún news, ẹ ná fún, ẹ lọ sí rédíò, bó ṣe kẹ́ ẹ máa lọ sí station, radio station, ẹ máa lọ sí radio station, ẹ máa pariwo, ẹ jẹ́ káyọ̀ máa gbọ́ lápò tún gbọ́. Àwọn èèyàn ná millions of dollars láti rí pé wọ́n pa irọ́ mọ́ Islam, ṣùgbọ́n ẹ̀yin dákẹ́, ẹ dákẹ́. Táwọn afá bá tẹ bá ń búra yín sí pé ẹ gbọ́ pé àfà kan ó bú àfà kan, ìgbà yẹn ni voice yín máa ń lọ loud, làwọn gbọ́ voice yín káàkiri káàkiri. Ìgbà yẹn lẹ máa gbọ́ pé àfà bá ìgbà ìyẹn máa trend. Ṣùgbọ́n wọ́n bú Ọlọ́run, wọ́n bá nẹ́bí láti yọ àgbọ̀n kankan lẹ́yìn pé kankan ṣe máa ṣe alcohol bàbá alcohol kankan, òun nìkan là ń gbọ́. Àlejò pé nǹkan tẹ̀ ń ṣe ọ̀dà, à ń gbọ́ yín. Ẹ jẹ́ kí voice yín loud bẹ́ẹ̀ yẹn lọ, ẹ jẹ́ kí gbà yóò gbọ́, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀sìn Islam ẹ̀sìn àlàáfíà ni, ẹ̀sìn Islam ẹ̀sìn jàgídíjàgan. Even ẹ jẹ́ ká mọ̀ yìí pé kí ni gbogbo àwọn tó ń ṣe Boko Haram, àwọn tó ń ṣe bandit, tí ọwọ́ ìjọba bá bá wọn, ẹ jẹ́ ẹsẹ̀ kan tí ìjọba ní kí wọ́n ṣe fún wọn. Ẹ sọ kankan náà, ẹ dákẹ́. Àfáwa ni àjiyàn pé ẹ ṣàfàwà o, àláfàmì lẹ́yìn yìí o, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ nípa Islam yẹn kò rí bẹ́ẹ̀. So ẹ̀yin wa, ẹ account mi tẹ̀ ń wo yìí, TikTok Apostle Abrahamu yìí, kò ní mi ìṣó yìí pẹ̀lẹ́ máa, because wọ́n ti fún mi ní wọ́n ní tó ti pọ̀, mi bá wọ́n report account mi lórí àwọn information tó mo fún yín ni. So account mi máa lò jù láti máa fi post àwọn ọ̀rọ̀ mi, òun ni Apostle Abrahamu nẹ́tí ló wà lókè yìí. Ẹ jẹ́ bá mi tẹ̀lé account yìí, òun máa lò láti fi máa fi post àwọn video for now. So this is my main account, mi ní lè lò for now, tó ti yé yín. So mi ní máa lò for now, ẹjọ́ ilé nìkan máa lò.